Ẹ wo, orúkọ mi ò tíì yí padà, Sàlàkọ́ Oníyọ̀fẹ́ náà ni. Ẹ jẹ́ n sáré kí wa pé lónìí ọjọ́ Ajé, Ajé ò fi ilé gbogbo wa ṣe ibùgbé, àtèmi àtẹ̀yin, gbogbo wa lá rájé jẹun. Lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, àwọn ọ̀rọ̀ Yorùbá eléyìí tí wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, àmọ́ àmì ohùn orí wọn, bá a ṣe lè pè wọ́n, ìtumọ̀ tí wọ́n ní àti bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn eléyìí tí wọ́n ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Lónìí mo fẹ́ ká jọ wo álífábẹ́ẹ̀tì A, K, O, K àti Ó. Tí n bá ní kí n pè é láì lámì lórí, a lè pè é ní àkókò, a lè pè é ní àkókó, bẹ́ẹ̀ a lè pè é ní àkòko. Ó yá, ẹ jẹ́ á sáré wò ó lẹ́yọ kọ̀ọ̀kan. Àkókò, dòmídò ni àmì ohùn orí rẹ̀. Àkókò jẹ́ ohun tí Yorùbá fi ń ṣe àpèjúwe ìgbà. A lè sọ pé aago ó ti rọ́pò ohun tí Yorùbá ń lò gẹ́gẹ́ bí àkókò nígbà náà lọ́hùn. Tí n bá ní kí n ṣe àkàwé méjèèjì, kó tó di pé aago dé tá à ń fi aago wo ìgbà, tá à ń fi aago sọ̀rọ̀ nípa àkókò. Nígbà náà lọ́hùn, tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀ nípa àkókò, wọ́n lè pé ní kùtù hàì, ìdájí ọ̀la òun là ń lọ. Wọ́n tún lè pé fẹ̀rẹ̀ àkùkọ àkọ́kọ́ òun là ń lọ. Wọ́n lè pé ìyálẹ̀ta. Tán bá pé ìdájí láàárọ̀ kùtùkùtù, ìyẹn ò túmọ̀ sí pé bí ọwọ́ aago 4, 5, 6 àárọ̀ òun nù. Tí Yorùbá bá pé bí ọwọ́ àkùkọ àkọ́kọ́ láàárọ̀, ìyẹn lè jẹ́ bí àwọn bí ọwọ́ aago 5 sí 5:30 láàárọ̀ tákùkọ àkọ́kọ́ bá ti kọ. Tán bá sì pé ọwọ́ ìyálẹ̀ta, ìyẹn lè tó bí ọwọ́ aago 12. N tí mò ń gbìyànjú àti sọ náà ni pé Yorùbá wọ́n máa ń fi àkókò júwe ìgbà tí nǹkan tán fẹ́ kó ṣẹlẹ̀ àbí tí ó ti ṣẹlẹ̀. Bí àkókò ṣe lọ ní tiẹ̀ nu. Tí n bá ní kí n lò ó nínú gbólóhùn, mo lè wí pé àkókò wo ni ẹ fẹ́ lọ kí ìyá Tádé lọ́la? Ẹlẹ́ẹ̀kejì òun ni àkòko, re dò re òun sì ni àmì ohùn orí rẹ̀. Igi òun ni àkòko, àmọ́ n tó gbajúmọ̀ jù nípa àkòko òun ni ewé rẹ̀ eléyìí tí a fi ń jẹ oyè nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tí ò fẹ́ẹ̀ mọ̀ pé ewé àkòko òun ni wọ́n ń já lé ẹní bá fẹ́ jẹ oyè lórí. Nítorí náà, ewé yìí ló jẹ́ kí àkòko kó gbajúmọ̀ dáadáa nílẹ̀ Yorùbá. Àmọ́ ẹ mọ̀ pé bí ò bá sí igi, kò séwé. Nítorí náà, igi òun ni àkòko, àmọ́ ewé rẹ̀ òun là ń lò dáadáa láti fi jẹ oyè ní ilẹ̀ Yorùbá. Tí n bá ní kí n lò ó nínú gbólóhùn, mo lè pé ọ̀la ni wọ́n ó já ewé àkòko lé olóyè tuntun nílùú Bádéyé lórí. Eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀yìn nínú rẹ̀ òun ni àkókó, dòmímí òun ni àmì ohùn orí rẹ̀. Àkókò yìí, oríṣìí méjì òun wá ló wà tí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Alákọ̀ọ́kọ́ òun ni àwọn ẹ̀yà Yorùbá kan tí wọ́n fi ìdí tì sí ìpínlẹ̀ Oǹdó lọ́hùn-ún. Àwọn àkókò yìí, wọ́n pé wọ́n ní oríṣiríṣi ìlú ní ìpínlẹ̀ Oǹdó eléyìí tí orúkọ ìlú wọn tó ní àkókó nínú. Fún bí àpẹẹrẹ, Ìkàrẹ́ Àkókó. Àwọn Ìkàrẹ́ Àkókó, ara àwọn Àkókó ni wọ́n. Ibẹ̀ tiẹ̀ ni ọ̀rẹ́ mi kan pàtàkì tó ti wá. A tún ní Àkùngbá Àkókó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Tí n bá wá ní kí n lò nínú gbólóhùn, mo lè pé mo ní ọ̀rẹ́ kan pàtàkì tó wá láti Ìkàrẹ́ Àkókó. Àwọn ẹ̀yà ẹyẹ kan ni àkókó ẹlẹ́ẹ̀kejì. Àwọn ẹ̀yà ẹyẹ àkókó yìí, wọ́n sì fẹ́ràn kí wọ́n máa fi ẹnu gbẹ́gi púpọ̀, wọ́n á máa fẹnu sọgi dáadáa. Yorùbá tiẹ̀ máa pé kí ìyá àkókó tó kú, ọmọ tó bílẹ̀ ó ti tógi sọ, torí ìran àkókó àwọn ní ń fẹnu sọgi. Ṣé ẹ wá rí i pé lóòótọ́ gbogbo ẹ̀ wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, àmọ́ ìtumọ̀ tí wọ́n ní, àmì ohùn orí wọn àti bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá wá léléyìí tẹ́yin tiẹ̀ tún mọ̀, eléyìí témi ò mọ̀, Ẹ bá ń tún tẹ̀ sínú àríwísí kémi náà tún kọ́ ọgbọ́n mọ́gbọ́n. Ẹ ṣé o.